Good evening, everyone. I greet you all on Facebook and YouTube, and I greet you on TikTok. Good evening to all of you. Ẹ jọ̀ọ́, bẹ́ bá ṣe ń wọlé, bá a máa pín ètò yìí. Ẹ jẹ́ ká celebrate bàbá Wọlé Ṣóyínká. Happy birthday to you, sir. Happy birthday to our one and only legend, the one and only legend that Nigeria has. A very well educated and enlightened man who is a detribalized leader. Àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ yánmírín tó fi jẹ́ pé ẹni tí Yorùbá bá ti ń ṣe báyìí, ó máa ń bí wọn nù ni. Àmọ́ nǹkan tá a fi ṣe wọ́n. Lẹ́yìn ìgbà tí Charlie Boy ti jáde, tó ti ṣe tiẹ̀, tó ti sọ̀sọkúsọ, tó ṣáà ti ṣe yánmayànmá, tí ó ń fẹnu tẹ́ńbẹ́lẹ̀ bàbá Wọlé Ṣóyínká. As if that was not enough, another person náà tún jáde, ó tún kọ a long episode tó ń sọ̀rọ̀, tó ń compare Wọlé Ṣóyínká pẹ̀lú their own book writer. So nǹkan tí ẹni yẹn kọ, òun la fẹ́ wá kà fún yín. Ayan, welcome on TikTok. Everybody on YouTube and the ones on TikTok, I greet all of you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yẹn, gbogbo yín la kí. As if Charlie Boy's insult is not enough, another Yamiri came out and began to bash Baba Wole Soyinka and start comparing Baba Wole Soyinka to one of their own mumu writer. Some people said, mi ò tiẹ̀ rántí orúkọ máa yẹn, anyway, máa rántí orúkọ yẹn sìn. Wọ́n ní is a great man, ìṣe kíní kan kíní kan, you cannot compare both of them to anything, kíní kan kíní kan. But honestly, kí ló ń ṣe ẹ̀yin Yíbò yìí? What is the problem with these Igbo people? What is their problem? Can we in Yoruba land, can people in other parts of Nigeria, can they not drink water and put cup down? Why would you people not allow other tribes, other region to drink water and put cup down? What is the problem? What is the problem that we cannot cohabit in peace? What did we do to warrant all this insult? Thank you, Mr. Isaac, for the rose. What did we do that warrant all this insult? It is not appendix. It is a case of the eye. Wípé Baba Soyinka is a well-known man, well-respected man all over the world. And that was why he was given that Nobel laureate. If your kí tẹ lórúkọ máa yẹ ẹjọ́, ẹ̀yin tẹ bá rántí orúkọ bàbá tí wọ́n sọ yamayama yìí, Mr. Taiwo Yakubu, ẹ káàbọ̀ lórí Facebook. Ẹ̀yin tẹ bá rántí orúkọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ orúkọ ẹ̀ síbẹ̀ yẹn. Ó yé yín? Why would you be comparing these two men? And you, Chinua Achebe, thank you. China Achebe. Chinua Achebe. Why would you Igbo people not let your leader to rest in peace? Why are you always comparing these two men? The international community that gave Baba Wole Soyinka the Nobel laureate, wọ́n rí i pé ó merit ẹ̀ ní. Wọ́n kó, wọ́n wo iṣẹ́ àwọn méjèèjì yẹn, iṣẹ́ Chinua Achebe àti iṣẹ́ Baba Wole Soyinka, wọ́n wo iṣẹ́ yẹn. What's with the filter? I don't know. Me, I just put am. Me, I don't know. Just be watching. Forget about the filter. Do you understand? Maybe I should even remove it. How can I even remove the filter? Because the filter gan sef, ó kàn jẹ́ kéèyàn dàbí aṣẹ́wó ni. Mi ò like ẹ o. Let me see if I can remove it. Me, I don't know. Let me remove it. Now maybe this now. Now maybe this now. Àbàjẹ́ náà without filter. So ẹ yá ká máa sọ̀rọ̀ wa lọ. Why will these Igbo people always want to compare Chinua Achebe with Wole Soyinka? I saw another one that tagged Wole Soyinka a tribalist. How dare you people? Have you forgotten how Wole Soyinka almost lost his life during the Civil War? Have you forgotten how he almost lost his life during the Civil War? That even we, the Yoruba people of then, did not want to associate with him, with what Wole Soyinka, how he backed the Biafrans then.
Why are you, kí ló dé tí ẹ̀yin Igbo yìí, kí ló dé tí ẹ lè mọ̀ọ́re for once? Kí ló dé tí ẹ lè mọ̀ọ́re? This one, Desi Daru, only what F are you talking about? Abeg, make you go more lies cap attract, keep it up. Thank you. Yeah. So why would you people not? Why can you people not appreciate what the Yoruba person, the Yoruba man is doing for you? Can you tell me one single Igbo man that has spied for a Yoruba man before? I can count 100. I can count 100 Yoruba men that have laid their life down for Igbo people. Why can you people not appreciate simple things somebody is doing to you? Everything you want to compare yourself. Mr. Yakubu, tẹ́ bá mind, ẹ join wa lórí TikTok. Ẹ jọ̀ọ́. Ẹ join wa lórí TikTok tẹ́ bá mind. Kí ló dé tí nǹkan yẹn ń ṣe tó ń fà lọ báyìí? Kí ló dé tó ń fà? Yorùbá ni mí. Ẹ tẹ́ bá máa join wa lórí TikTok. Ṣé wọ́n ti ń report wa ni? Ẹ mú sùúrù, ẹ má wọlé report wa. Mr. Isaac ní Chinua Achebe wrote few, few books, while Baba Soyinka wrote hundreds of books, novels, poems, columnist. I don't understand why they are always comparing Wole Soyinka to Chinua Achebe. Wọn kò jọra wọn, they not resemble, not be the same thing. Òyìnbó wey give Wole Soyinka that title wey dem give am, Òyìnbó wey give am, dem know the difference ní wípé kò photocopy kò jọra wọn. Photocopy kò jọra wọn. Bàbá ni bàbá máa máa jẹ́ lójoojúmọ́. Wọlé Soyinka is Nigerian, but he's an iconic man. This is a rare gem that you don't find everywhere. And up to tomorrow in his 90, people are still respecting him. How many people remember Chinua Achebe? How many people remember Chinua Achebe? Mr. Ebenezer, ẹ join wa ní orí TikTok. Tẹ́ bá ní TikTok, ẹ jọ̀ọ́ ẹ join. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, jọ̀ọ́ ẹ lè join wa lórí TikTok. Kò yé yín? You people only bring Chinua Achebe to limelight when you talk about Wole Soyinka. Is a fact. People only remember Chinua Achebe when they talk about Wole Soyinka. Even the youngest among you people, Chimamanda Adichie, or what's her name? She is not even, kò sí nǹkan tí ó tiẹ̀ ń gbọ́ orúkọ ẹ̀ like that. Ibi tí Wọlé Soyinka bá ti wọlé tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n àbí tí wọ́n make any appearance, kò síyàn kankan tó máa rántí pé àwọn kan wà tí wọ́n ń pè ní Chimamanda Adichie àbí Chinua Achebe. What is wrong with you people? What is wrong with you people? From telling the Yoruba history, how Yoruba people come from this and that, from telling us how we have been, how we came into existence, to this one again. Make una let us drink water, put cup down. Nobody is competing with you people. Nobody is competing with you people. For Yoruba land, before independence, we can count hundreds of women. Hundreds of women with high caliber, high integrity. In Yoruba land, we cannot count 10 from Igbo land. Make una no dey compare una self with us. Up to 1940 for here. Una no see video wey come out. Una go just disgrace una self. Nyamiri. Una go disgrace una self when we begin go into Yoruba archive and be bringing your history out. 1940, shebi I tell you, I say these people, they no be Nigerians. They no be Nigerians. Ẹ bá wo fídíò yìí. These people are not Nigerians. Kí why are you people jealous of us? Mo ń bọ̀ o. Ẹ jẹ́ n wò bóyá a máa rí fídíò yẹn. Ẹ̀yin rèé ń bí náà ní 1940. Ẹ̀yin rèé ń bí náà. Ẹ̀yin rèé ń bí náà. Ẹ̀yin tí ṣẹ́tìrì, ẹ̀yin tí kíní, ẹ jẹ́ kí n fi hàn yín bí. Ẹ̀yin kọ́ rèé ni. Màá fi hàn yín náà lórí Facebook, ẹ̀yin tí ẹ kọ̀ tẹ́ fẹ́ wá sí. Ṣẹ́tìrì, ẹ wò ń bí ẹ̀yin tí Facebook, ṣẹ́tìrì. Àwọn nìyẹn o. Àwọn nìyẹn o. So una just want make we disgrace una finish. Make we disgrace una, make we bring una history come.
Ẹ jẹ́ kí n gbé, mo fẹ́ gbé fídíò yẹn káwọn tí àwọn ti Facebook rí. Ẹ bá wa wọ ẹ̀yin ti Facebook. Ṣé ti rí wọn? 1940, 1940, this is 1940. Káwọn èèyàn máa ṣe báyẹn ní 1940. Make human being be like that. Lekwe aka mo ebi nwambirike aka mo nwambirebe aka mo nwambirebe. Na wetin una wan make we disgrace una? 1940. Lekwe aka mo. Wọn mo sọ fún yín, mo ní wọn kì í ṣara wa, wọn kì í ṣara wa. In the 80s, I went to Wawa area in Enugu State. They no dey wear cloth. No be say I dey insult them. Make una take am easy. We go disgrace una o. We go disgrace una o. Everybody now know. Do you know how many people don call me say, "Madam, wetin come my head wey I take come bring this thing out to say Igbo people no be Nigerians?" I say na me, I do my research dey bẹ́ẹ̀ ni. I waka jagbe go there, make una go dark world, una go see the secret of Igbo people. They no be from us. They no come from us. 1940, when they sing this kind mumu song, they dance Jiwa and Kereji. Fela Papa. That before then, sef, that Papa, Fela Papa don dey sing correct song. Fela Papa don dey sing correct song. Dem Herbert Ogunde don dey do movie, correct movies. Ẹ ṣáà fẹ́ ká bayé yín jẹ́, ẹ ṣáà fẹ́ ká disgrace yín. Ẹ ṣáà fẹ́ ká disgrace yín, a dẹ̀ fẹ́ disgrace yín o. A fẹ́ bà ti yín jẹ́, because if una continue to dey do this nonsense wey una dey do, eh? If una continue to dey do, we no go get choice o. We go bring all una secret, how una take come from Papua New Guinea, come enter Equatorial Guinea. We go bring una secret come out. We go bring una secret come out. Una don hear the latest? Una don hear the latest? Ẹ yẹ ká tún gbé ìkan síta fún yín. Torí wèrè ni yín, a máa bà ti yín jẹ́. Ẹ jẹ́ á tún gbé kan síta fún yín kí n tó ka nǹkan tí máa kà. Ẹ bá wa gbọ́ ọ́díò yìí.
Ọgbọ́n bá a sọ dígì ó lágbára kọ́ lọ́wọ́ ṣàánú wa o. Nínú ọgbó tá a wà yìí, dẹ́kì sí gbogbo àwọn ọdẹ ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ti sọ̀rọ̀ àdìẹ láti Ṣẹ̀pẹ̀tẹ̀rí lọ Ìgbẹ́tì, Ìgbòho, Kìsì. Wọ́n ti sẹ̀ pa gbogbo àwọn kidnapper yẹn látàárọ̀, wọ́n ń gbókùn wọn wọnú ìlú wa báyìí ni o.
Ṣé ń gbọ́?
Wàláhì, wọ́n ti sẹ̀ pa wọ́n gẹ́ ni o, torí wọ́n ti jí àwọn èèyàn gbé láàrin ìlú gẹ́ tí wọ́n ò rí wọn mú. Ibi àwọn ọba lọ́ba ti fi rí kó yẹn, ọba Ìgbòho, ọba Ṣakí, ọba Kìsì, ọba Ìgbẹ́tì, ọba Ọ̀gbọ̀rọ̀, ọba Àsẹ́yìn, ọba Ìràwọ̀. Wàláhì, mo fi Ọlọ́run ọba búra, gbogbo àwọn ọmọdé ilẹ̀ Yorùbá pátápátá wọ́n ti wà náà gbó báyìí. Wàláhì, wọ́n ti wà náà gbó, wọ́n ti pa àwọn Fúlàní níbi tó jẹ́ pé àwọn Yorùbá wa náà tó ń bẹnu wọn.
Wọn kì í ṣe Fúlàní o. Tí n bá show àwọn fídíò yẹn, tí n bá show àwọn pictures yẹn fún yín, ẹ rí i pé wọn kì í ṣe Fúlàní. Ẹ rí i pé wọn kì í ṣe Fúlàní, àwọn Yíbò ni. Àwọn Yíbò ni. Ṣé mọ̀ pé àwọn Fúlàní ò kì í gbé pistol? Wọ́n rí pistol lára àwọn eléyìí. Ẹ̀yin tẹ́ wà nínú group, ẹ rí i pé mo ti send ẹ̀ síbẹ̀. Àwọn Fúlàní kọ́ o. Ẹni tí ó ń sọ̀rọ̀ yẹn, ara àwọn ọmọ Yorùbá Nation yẹn ni, tí wọ́n ti bá àwọn Yíbò ṣe, tọ́wọ́ fẹ́ máa purọ́ pé Fúlàní, Fúlàní. Kò kí ń ṣe àwọn Fúlàní, àwọn Yíbò ni o. A lè sẹ́ wípé kò lè sí one or two Fúlàní ń bẹ̀. A lè sẹ́, àwọn ọmọ Yorùbá náà ṣà wà ń bẹ̀, kò yé yín? But majority àwọn tí wọ́n pa, thank you Mr Legacy fún Rose yẹn, majority àwọn tí wọ́n mú balẹ̀, àwọn Yíbò ni. Tẹ bá rí ibi tí wọ́n pile òkú wọn sí, tẹ bá rí ibi tí wọ́n pile òkú wọn sí, ẹ jẹ́ ká fi àsìkò yìí ṣe thank you sí Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ kí a fi àsìkò yìí ṣe thank you fún Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò. Iṣẹ́ ni wọ́n ṣe. Mo ní reason tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ o. Ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, Ibà Gani Adams, sorry, Ààrẹ Ọ̀nà Kakanfò Ibà Gani Adams, mo fẹ́ fi àsìkò yìí, ẹ jẹ́ ká fi àsìkò yìí ṣe thank you. Mama, network dey bad. Ẹ wá sí kínní náà. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ ní network yóò dá. Wọn ò ní fẹ́ kẹ́ wọbẹ̀. Ẹ má bọ̀ ní Ẹ wá join wa lórí TikTok. Ẹ wá join wa lórí TikTok. Wọn ò ní jẹ́ kẹ́ wọlé sí Facebook, wọ́n ti hold ẹ̀, kò yé yín. Ẹ máa bọ̀ ní TikTok. Ṣé mọ̀ pé Ibà Gani Adams sọ fún wa wípé gbogbo àwọn tó wà nínú igbó yẹn, gbogbo wọn ni wọ́n mọ̀. Àwọn náà ń pariwo Fúlàní, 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 but kò kí ń ṣe Fúlàní. But wọ́n gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ so that wọn ò ní fẹ́ fún àwọn, wọn ò ní fún àwọn parasite yìí, wọn ò ní fún wọn lára. Àwọn Yíbò ni wọ́n dẹ̀ ti mú wọn balẹ̀. Ẹ má dẹ̀ wà surprised if in the next days tí àwọn Yíbò wá bẹ̀rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní bú Yorùbá ní ti like kán wá bẹ̀rẹ̀ sí ní bú Yorùbá gidigidigidigidi. Fúlàní kọ́ ni ó wà núgbó wa o. Ṣé mo kí mo ti ń sọ kí ni láti about 4 years ago? People in our bushes are the Igbos. Tẹ́ bá tẹ̀ wo faces àwọn tí wọ́n pa yẹn, yàrá káwọn fẹ́ àwọn Igbotic face ò kí ń hard àti wò. Ẹ jẹ́ ẹ bá máa tẹ love and like yẹn kó máa lọ bẹ́ẹ̀, torí nǹkan yìí ń freeze lọ́dọ̀ mi. Please don't show the video so that, no, I will not show the video, but it's in the group. Ẹ wò, ẹ rí ní group, fọ́tò yẹn wà ńbẹ̀. Ẹ rí ní group bí wọ́n ṣe pile wọn jọ. Àwọn Ìgbò ní. Ẹ káàbọ̀, Sister Olúṣọlá Yusuf. Ẹ jọ̀ọ́, ẹ join wa lórí TikTok. TikTok ni wọ́n ti ní máa gbé yín jáde. Ẹ join wa lórí TikTok. Mo sọ fún yín, mo ní àwọn Yíbò ní àwọn èèyàn rò pé ẹnu mìíràn wọn bìí pé ìyá yìí ti ya wèrè. Àwọn Yíbò ní amọ̀ṣe wọn. Èmi mọ ìṣe wọn. Jimmy Adé, thank you for the rose. Mo mọ ìṣe àwọn Yíbò yẹn gidi. Èmi mọ̀ ní pé kò sí Fúlàní ò lè ṣe gbogbo òṣì tí wọ́n sọ pé àwọn Fúlàní ṣe yìí. Àwọn Fúlàní ni wọ́n support bàbá Tinubu. Àwọn Fúlàní rí wa ní ilẹ̀ Fúlàní, tó rí wa nílẹ̀ North, wọn ò pa wá ń bẹ̀. Wọ́n á wá máa bọ̀ láti ilẹ̀ North lọ́hùn-ún. Ẹ wo kilometers àti ọ̀dọ̀ North wá sí ọ̀dọ̀ tiwa. Wọ́n á wá fi àwọn èèyàn tiwa lẹ̀. Wọ́n á àwọn èèyàn tiwa tó wà lọ́dọ̀ wọn, á fi wọ́n lẹ̀, wọ́n máa wá sọ́dọ̀ wa láti wá máa gbé wa. Irọ́ ni gbogbo nǹkan yẹn. Àwọn Yíbò ni. Èyí tó ṣẹlẹ̀ níjẹ̀bú Igbó lẹ́nujọ́ mẹ́ta yìí, bí àwọn yẹn tí wọ́n tún sọ more than ₦10 million, àwọn Yíbò yìí tún pa wọn. Tẹ́ bá dẹ̀ gbọ́ Yorùbá tí àwọn Yíbò yẹn ń sọ, tẹ́ bá gbọ́ Yorùbá ẹnu àwọn Yíbò yẹn, ẹ lè ever believe pé wọn kì í ṣe Yorùbá. Ẹ lè ever believe wípé wọn kì í ṣe Yorùbá. Bí wọ́n dẹ̀ ṣe gbọ́ Yorùbá náà ni wọ́n gbọ́ Haúsá. Àwọn ni wọ́n máa mo sọ fún yín, mo ní tẹ́ bá ń gbọ́ zomana tèfímànà másámásá ni, mo ní wọn kì í ṣe Fúlàní, pé Yíbò ni. Kò tó bá yẹ pé àwọn Fúlàní ipe wọn ò nífẹ̀ẹ́ Yorùbá ni, bàbá Tinubu ò ní wọlé. Bàbá Tinubu ò ní wọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí mú àwọn olórí wa ẹlẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní insult wọn. Ẹ wo bí bàbá Wọlé Ṣóyínká. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa show love, help us to show love to bàbá Wọlé Ṣóyínká on his 90th birthday. Ẹ wo bí bàbá yẹn ṣe forí ṣe fi ọrùn fún wọn in his youth days, tó yẹ kó máa gbádùn, kó máa open companies. He did not do all that. He was fighting for these Igbo people. Ẹ wo nǹkan tí wọ́n fi san bàbá yẹn. Ẹ wo bí wọ́n ṣe ń bàṣẹ ẹ wo bí wọ́n ṣe ń compare pẹ̀lú ordinary Chinua Achebe, an unsuccessful poet, I mean, writer, book writer like Chinua Achebe. Ẹ wo bí wọ́n ṣe ń compare a whole legendary Babátúndé Olúwọlé Ṣóyínká. Ẹ wo bí wọ́n ṣe ń compare pẹ̀lú olórí ibú tí ò wà successful títí ó fi kú, bàbá Things Fall Apart, wèrè tí gbogbo ayé ẹ̀ fall apart. Wọ́n ti try gbogbo kó máa change history, how Yorùbá come from this, how Yorùbá come from that. Ìyẹn ò wọlé náà. Bàbá Wọlé Ṣóyínká ni wọ́n fẹ́ insult. In fact, tíyàn bá tẹ̀ fẹ́ insult èèyàn, is it on somebody's birthday lẹ́ bá bẹ̀rẹ̀ sí, you will see that hate wọn yẹn ó nípọn. Ẹ rí i pé hate yẹn nípọn kíyàn máa insult èèyàn on somebody's birthday, ẹni tí ò ṣẹ̀yìn, kẹ́ má tiẹ̀ lè ro nǹkan tí ẹni yìí ti ṣe fún yín nígbà tó wà ní ọ̀dọ́, tó ó give life ẹ̀, kò kí ẹ̀ bóyá wọ́n máa pa òun àbí wọn ò pa wọ́n, tún jail ẹ̀ lórí ẹ̀. Igbo people, you people have no shame. Honestly, you people have no shame. Let me just read what they said here. So they are catching them now. They are catching them. Wọ́n dẹ̀ ṣe máa bá ṣe àwọn èèyàn wa jù yẹn lọ. Wọ́n máa bá ṣe àwọn àgbààgbà wa jù yẹn lọ. Àwa ní ká so throwing okùn throwing la máa so mọ́ ṣòkòtò wa tá máa bá wọn fà á.
Tó bá yẹ pé kó ṣàn ní, àá pò á ṣàn gidi. Tó bá yẹ pé kó le ní, á wá le ju púpúrú púpúrú làjẹ lọ. Kò yé yín? Let me just read what one of them wrote here. Ẹ jẹ́ ká ka nǹkan tí wọ́n kọ síbà. Èmi mi ò ní dẹ̀yìn lẹ́yìn yín àfi tẹ́ bá dẹ̀yìn lẹ́yìn Yorùbá, torí oore la ṣe fún yín, oore òun la ṣe fún àwọn ọmọ Yíbò, a ṣèkà fún yín, oore la ṣe fún yín. Ìkan nínú wọn sìn, one of their millionaire came out and was praising the northerners, ìpè ńgbà tí kò sí nǹkan kan lọ́wọ́ òun, ìpè wọ́n fún òun ní contract kan, wọ́n wá fún òun ní, is it $20 million àbí I don't know how many million dollars. Ó ń praise àwọn Haúsá, excuse me, ó ń praise àwọn Haúsá. Àwọn Yorùbá ọ̀dẹ̀ tán lọ ń tán bọ̀ fún bẹ́ẹ̀ pé Ìgbò tó lọ́pọlọ, àwọn yẹn wá ń believe, wọ́n wá ń kọ́ síbẹ̀ pé it's not all Hausa that are bad, ń ṣe kíníkan kíníkan kíníkan. Why would he want to praise Hausa? Why do you think he was praising the Hausa people? He was not praising Hausa. He was just cajoling the Hausas, and the Northerners, they know. They know. Gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, àwọn Yíbò ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. So ó ní imagine trying to compare Soyinka's books to Chinua Achebe's masterpiece is a bigotry taken. Only trying, imagine trying to compare Soyinka's books to Chinua Achebe's masterpiece is a bigotry taken too far. This person that is talking about bigotry, when he wrote Baba Wole Soyinka's name, he wrote it. Thank you, John Ola, for the stars on Facebook. He wrote by Wole Soyinka name in small letter. Tẹ́ bá lè rí mi báyìí. He wrote it in small letter. Yín ti Facebook, ẹ bá wa wò ń bí. Ẹ rí. Ó kọ in small letter. This is a very diplomatic way of saying somebody is insignificant. Ó kọ Chinua Achebe in capital throughout. Ó kọ Baba Soyinka in small letter. Started the S with small letter. That on its own, it's a big insult. Let me continue. Ó ní, I have lost every respect I had for these folks. Which folks? Yoruba folks. Most people who read Soyinka's book then did it because it appeared in exam syllabus. Ṣé ń gbọ́? That means pé ìwé tí bàbá yẹn kọ, ìwé játijàti ni, torí pé àwọn Yorùbá lo politics. Wọ́n ní, "What is my TikTok handle?" Èyí mi mà mọ̀. Mi mọ̀. Ó kẹ́ ṣáà bá wa gbádùn bíbá yìí. Ó dàbí pé ọmọ Ọbàtálá Olóṣùmàrè náà ni. Ọmọ Ọbàtálá Olóṣùmàrè náà ní ẹ bá type ẹ̀, ẹ rí. Òun náà ni. Only most people who read Soyinka's book then did it because it appeared in exam syllabus. Àwọn Yorùbá lo politics láti gbé ìwé Soyinka over ìwé Chinua Achebe sí school syllabus ló ń try láti sọ. Ó ní not because it made sense. Torí pé kò kúkú kò wúlò. In fact, I never revisited any of his books after the exams and I cannot remember any line in his books. But Chinua Achebe's books were so thrilling and aesthetic that you wouldn't you would have forgotten you haven't eaten. Only it takes you to the imaginary world. It was beyond a mere fictional books. Even James Hadley Chase is not close enough, considering how fascinating it is. It blends with the reality, a reflection of our societal experience. You see this where, I've always said it, that Baba Wole Soyinka, Professor Wole Soyinka, and Chinua Achebe were close friends. Professor Wole Soyinka was following this so-called Achebe with one mind. That's one mind, friendly mind. Not knowing that Chinua Achebe has not even forgotten about the Civil War. He was still nursing hatred against the Baba Wole Soyinka. At the same time, he was taking words from Wole Soyinka's mouth Trying to know the history of Yoruba people, and then he will put that history as if it is your Igbo history. He will put it in a book as if those things he was writing were coming from Igbo side. Meanwhile, àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ ní ẹnu Wọlé Ṣóyínká, as he was doing that, as Chinua Achebe was doing that, because Wọlé Baba Wọlé Ṣóyínká náà wọ́n sọ nínú interview wọn kan, as he was doing that, he was that same way, that same time, trying to rewrite Yoruba history. That is how evil that man was. Ẹ káàbọ̀ Olúwayẹmísí on Facebook. Ẹ join wa. Ẹ join wa lórí TikTok. Ọmọ Ọbàtálá Olóṣùmarè. Ẹ jọ̀ọ́, ẹ join wa ń bẹ̀. So ẹ jẹ́ kí n máa ka kíní yìí lọ. Ó ní when we talk about books that will outlive humanity, you refer to Chinua Achebe's book like Things Fall Apart, The Arrow of God, and many more, now translated in over 200 world languages and still counting. Not all these meaningless avalanche of grammars. Writing like a high school student who is still trying to impress his woman with several tautological grammars that makes no sense, geared towards confusing the readers. A man who went behind to dubiously take the infamous Nobel Prize at a time when African writers boycotted the award to stage a protest for unequal treatment of African literary experts is capable of doing anything to maneuver his way yet again. Yet again, how? How is he trying? Oh, ẹ káàbọ̀, Mr. Jonola. Ẹ káàbọ̀. How is he trying? What is this Oloribu writer? What is he insinuating? Thank you for the star, Mr. John Ola. Thank you for the stars. I mean, thank you for the rose. Well, how is he trying to maneuver anything? Is this writer telling us that the international community are so stupid? They are easily manipulated to do things that they don't want to do? No, they are not. They give respect to whom respect is due. They give honor to whom honor is due. International community don't give you something if you don't merit it. No matter how that merit is coming to them, if you don't merit something, they will not give it to you. Emmanuel, you can thumb down anyhow you like. E no concern na your thought be that. Do you understand? We are talking about that, about you people comparing Professor, our amiable Professor Wole Soyinka, to a dumbo like Chinua Achebe. That's what we're talking about. You people don't have monopoly of madness. You cannot continue to be using derogatory words. You cannot continue to be disrespecting other people's elders and you think your elders will be spared. Nobody is going to do that. If you bring one trouble now, you will get it double trouble. If you bring, we Yoruba people will not take that nonsense with you again. You understand? We will continue to bring out all the buts in your life. We have told you, you are not from that part of Nigeria. Thus, you have no right to be causing trouble in Nigeria. We want peace in Nigeria. If you think you cannot cohabitate with the people in that country, take your Biafra jejely and verschwinden. Mock up. Let me continue, people. Ó ní, a man who went behind to dubiously take the infamous Nobel Prize at a time when African writers boycotted the award to stage a protest. Who are the Africans that boycotted the award and staged a protest, except the Igbo people? Because you think that that award should have gone to Chinua Achebe that has no brain. If Chinua Achebe book surpasses Wole Soyinka, nobody will have given Wole Soyinka that award. If Chinua Achebe intelligence surpasses Wole Soyinka's, nobody would have given Wole Soyinka that award. They are both Nigerians. They were both young men at that time. Do you understand? So you people should stop hating on yourself, because you are not hating on us.
Maybe tomorrow now you will say that Igbo people sing better than the Yoruba people, oh, and the Yoruba people just take their evil juju to go collect all the award where our musicians they collect. Maybe you will say that one day. Abi you no see how Yoruba musicians they collect every award? You no see how Yoruba people they excel musically? You people are trying so hard to be that Yoruba. All of una be Yoruba wanna be. But that thing that you want to be, you dey envy am. You dey envy that thing where you want to be. Emmanuel, come out here if you know say you know gel for your ear. You no go gel for your ear, and you be Igbo man now. You Igbo man now. Mr. Isaac Ini, please don't forget their other atrocities in Yoruba land, Ijebu Igbo. Can you imagine how they trusted those ones at Ijebu Igbo? You see how they trusted them? Bàbá oníbàbá tí ò ṣẹ̀ wọ́n, tí ò ṣe anything. Ẹ gba owó tán, lẹ́yìn ìgbà tẹ́ gbowó, ẹ tún pa bàbá yẹn. Ẹ rí i pé olórí burúkú lẹ̀yin Yíbò. Olórí burúkú lẹ̀yin Yíbò. A máa finish yín. We know that you are the one in those bushes. We know you are the one in those bushes. You will have to, you see, by thunder, by fire, eh? Una go comot. Only talk about the cost of rice. I will talk about how you people they put poison inside rice they sell for us. Now that one we won't talk about. We may not have the media to hype the artistry of the legendary Chinua Achebe works like the Yorubas are trying so hard to compete. Can you imagine? Can you imagine? Igbo sí Yorùbá. Igbo sí Yorùbá. I not blame una. I not just blame una. Now the Yoruba people will not just get sense. Thank you, Mr. Olu Akinade, for sharing the life. Thank you very much. Now the Yoruba people, where they trust una, wey no knows the same trust where Baba Wole Soyinka trust you now. See as una dey insult am. See as una dey trust am. Emmanuel, you say it's a shame your thought process. Go and tell that to Nnamdi Kanu in prison. Go and say that. Now, you don't know that there is action, there is reaction. You don't know that the first cut is the deepest. When Nnamdi Kanu, they do all this nonsense, how many of them they watch am? 50,000 live they watch am. Now you won't cry, so then they give una back. We wouldn't be talking if you people had been respecting our leaders. But how dare you, a whole Professor Wole Soyinka, you have the guts to come out and be talking balderdash about him, and you think people will come and be respecting you. You no go better for the king of your village. You no go better for the king of your village. Do you understand? You no go better for the king of your village. The Igwe of your village, you no go better for him. So only we may not have the media to hype the ancestry of the legendary Chinua Achebe's works like the Yoruba are trying so hard to compete. But even in death, the literary prowesses of the greatest African writer and the father of African literature, Chinua Achebe, the Great, speaks volumes. Unarguably the greatest of all times. No, he is the lowest of all time. Chinua Achebe is the lowest of all time. Comparing Chinua Achebe with Wole Soyinka, legendary Wole Soyinka, iconic Wole Soyinka, it is the biggest insult anybody will give to any man living. You people got to take that back. You people got to take that back. A race that up to 1940 could not speak fluently, could not speak the language of the soil fluently. They are coming to be telling us what's up. Are you people crazy? Are you people okay? You know what? By thunder, by fire, you will respect that Yoruba race. We will make you respect that Yoruba race. Ni mò ń sọ fún yín. And do you know how to respect that Yoruba race? By respecting yourselves. Whenever you come out and talk balderdash, we will come out and blast your bubbles. We will come out and hit hammer on your head. E dey vex una. Say then they catch una for inside our bush.
E dey vex una. E dey vex una say we wan go regional. UK where we dey here, eh? Na regional government na im dey do. UK wey colonize Nigeria, na regional government na im dem live for Nigeria. And that regional government, we are going back to it. Either you people like it or not, we will go back to it. There is no going back. We are going to regional government. Nnamdi Azikiwe and all in folks, Jaja Nwachukwu and co, can turn inside their grave, you not consign us. Now their tolo be that. You understand? You people have no right to come out. If you don't want to celebrate this man, leave him. Don't celebrate. Nobody is looking for your celebration. But for you to come out and be insulting him and be writing nonsense and be talking rubbish, we will not take it from you. Thank you, Mr. Lord Byron, for the star, for the roses. Thank you very much. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa ní rose ibẹ̀ yẹn àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa tẹ love and like, gbogbo yín la kí ẹ ṣé gan, I appreciate. Mr. Adéyẹmí Bádéjọ, ẹ jọ̀ọ́, gbogbo yín ẹ máa bọ̀ lórí TikTok Omoòbatala Olosumare, kẹ́ wá join ní wa ń bẹ, ẹ jọ̀ọ́. Thank you very much. So only I am sure if Chinua Achebe was alive today, he won't have been everywhere looking for award to justify his greed. Nobody looks for award. You are nominated for award. Igbo people, use your brain. You are nominated for award. You don't go and look for award. We don't go and look for award. He's not looking. You can see how you are portraying the anger in you, the envy in you. You understand? You think you are the only tribe that are supposed to take everything. Other people are not supposed to take it. Other people are not entitled to that thing. You are the one. And it's not kò ń ṣe inheritance yín. Àwọn ọmọ bẹ́ẹ̀ ṣe reason tẹ́ ṣe fẹ́ kú. Kò ń ṣe inheritance yín, kí ló dé, kí la ṣe fún yín? Táwọn ará ìta bá fẹ́ wá jalè Nàìjíríà gan, ẹ̀yin through yín náà máa ń gbà wọlé. Now you want to go and protest. You want to go and protest. Why do you want to go and protest? We don't know. You say the country is not good. But you just heard news that President Bola Ahmed Tinubu just paid money that they are owing. So which country is not good? If the country is not good, would they have money to go and be paying all these gbèsè wey dem chop? They swear for una ni, abi dem curse una ni? Wetin happen, Igbo people? Wetin happen? Wetin happen? Una wan comot for country. Okay, make una collect una Biafra, make una dey go. Una say una no dey go. Wọ́n ní last week, far away Morocco celebrate Baba Soyinka. Igbos can't handle that jealousy. I tire o. The thing just tire me. E just tire me. Wetin happen? Abeg, wetin happen? Only una for that country, nobody wan do with una. We dey see Calabar people now dey protest say dem no wan see Igbo people for their place. Na wetin happen no? Wetin we do now o? Ngini ka m were mere ngi? Kí ni a mere gị? See as una 1940, see as una be like animal. See as una be like marage. And una be like animal. Even monkey better pass una. Monkey better pass una. Una go dey come out with big, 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 big lie. Big, big lie. And na Fulani na write the constitution. Alarm don blow. No be Fulani write constitution. Na Igbo man write constitution. Igbo man na write constitution o. The constitution wey Igbo man come write, no come pay Igbo man again. Igbo man wan die. You no wan make Yoruba drink water, put cup down. Ẹ̀yin wèrè olórí burúkú. Una think say we go back down for una? No, we will not. We will not. Una must go by thunder, by fire. Only I'm sure if Chinua Achebe was alive today, he wouldn't have been everywhere looking for a word to justify his greed. He is the definition of integrity, an Igbo man with an excellent spirit. Which excellent Igbo man not get excellent spirit? Which excellent spirit dey for a human person, human being wey dey chop human being? Na evil spirit, na that kind person fit possess. Oluwayemisi on Facebook say they are just full of envy and hatred toward Yorubas, low self-esteem tribe. I have never seen a tribe with such low, low esteem as low as their own. Mr. Mufasa Ekabo, thank you for the cap. Mi ò mọ̀ kí ni cap yẹn mì nìna. Mi ò mọ̀ ọkọ tí yẹn mì ni o. Ẹ ṣé o.
Gianni ní ọmọ àlè ní ẹ́. That is your business, not concern me. Mr. Adeyemi Badejo, wọ́n ní àwọn tí Facebook ni mò ń kà, wọ́n ní it comes with enormous discomfiture being in the same country with these Janjaweed Igbobians. Can you imagine? Whenever they want to bring their useless Achebe come out, they will begin to call okay. They go begin to call our leaders' name. People wey no get leader. People wey all their frontal lobe don kaput. People wey no wey say low self-esteem don buy wọn jẹ́. Go all over the world. Yoruba is a prestigious. Èwo tún ní sunglasses yo. Àì má èmi ò máa mọ gbogbo nǹkan yẹn o. Ẹ ṣáà ṣe ṣáà gbogbo nǹkan tẹ bá ń send wá ẹ ṣe. We are a prestigious tribe, Yoruba. In my next life, I want to come to this life as a Yoruba woman. Thank you, Mufasa, for all the gifts. In my next life, if the Almighty Olodumare is not making me come through Yoruba tribe, please, I don't want to come. I don't want to come. All of you want to be Yoruba. But instead of nationalizing and be cool-headed, you are hating. What will hate give you? What will hate give you? No, ask yourself. You want to cut from a country, but you want to turn everybody in that country to your enemy. Does it make sense? Ask yourself. Does it make sense? It does not make sense. What would you gain with all this nonsense you are doing? See useless Charlie boy that came out and came out nude, a man came out nude, 70 years old man, old punk ass, came out to the show in strong akpunyash. The next week, we see on top of, we see her inside the wheelchair. Foolish man. Tinubu, where all of now the yap, we never see on wheelchair, but we have seen this mumu Charlie boy. Who go buy papa for inside grief? Yes, Charlie boy, now so I talk. Who go buy your papa inside grave? Now, I trust my Yoruba people. I trust my Yoruba people. This Yoruba of 21st century, they no dey grieve for anybody. Wọ́n fún àwọn wèrè jẹ. I'm going to read some of the comments. Our amiable brother, Kola Alabawo, he's not here now. I don't know where he is. You should come and join us. Only Soyinka success that's causing headache to all the children of Haiti. I'm pretty sure that this headache will soon send them to where Chinua Achebe is. He said, you go send una go. The one and only Shade Eniola. He said, China Ewu Achebe kpied. His boots kpied with him. May his soul kpeme in hell. He said, bó ṣe máa rí náà nìyẹn. We go give una woto woto, we no send una. Now we dey feed una, now we dey make una. Yet una no wan respect us. We go tell una how then we go show una how then they deal with respectless folk. Since when I don't know say the biggest enemy when I get na una leader. Since I don't want to know that, we go let una know. Minus one day today, where the Yoruba youth go know say the Igbo people na be our enemy, no be Fulani. No be Fulani. Fulani no get business. They no get business with us. As in to be buying us, no, they no get am. Because already we don't know say most of the Fulani wey dem cash no be Nigeria Fulani. So if no be Nigeria Fulani they buy people for Nigeria, Why are we then facing the Nigerian Fulani? Why are we hating on the Nigerian Fulani? Igbo people get Igbo for Equatorial Guinea. So if people for Equatorial Guinea now begin to buy people, we will come the whole Igbo for Nigeria? No, we will not do that. If Yoruba people wey dey for Cotonou or wey dey for Abidjan begin dey buy people, or the one wey dey for Ghana begin dey buy people, should we be shouting Yoruba in Nigeria? No, we will not. So why are Fulani from Mali or Niger be buying people and you are shouting Fulani in Nigeria? It is wrong. You will know that this is Igbo propaganda. Igbo people are going to all these neighboring countries to bring Fulani in to come and be doing nonsense, and then they'll be shouting it's Fulani in Nigeria. It is the Igbo people that are doing something, because Yorùbá ní kò lè ṣe kóhun ìkọsẹ̀ má dé, ègbé ni fún ibi tó ti wá. Ẹ̀yin tẹ́ lọ ń kó wọn wá wọ̀lú pé kí wọ́n máa pààyàn yẹn, ẹ̀yin gangan lọ̀tá wa. Ẹ̀yin gangan lọ̀tá wa. Ẹ̀yin lẹ́dẹ̀ wá núgbó wa. Ẹ̀yin lẹ ti wọnú wa tẹ́ ti sọ Yorùbá yóò ní Yorùbá lọ. Tá a lè dá Yíbò mọ̀mọ́ sí Yorùbá. Ẹ̀yin lẹ ti wà ní àwọn Haúsá tẹ́ ti sọ Haúsá ju Aláwúsá lọ. Tá a lè dá Yíbò mọ̀mọ́ nínú àwọn Haúsá yẹn. Ẹ̀yin lẹ ń ba ayé, ẹ̀yin lẹ ń ba Nàìjíríà jẹ́. Ẹni ẹ fẹ́ ṣe protest, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ gbé protest yín yẹn lọ sí federal capital tó fi jẹ́ pé Èkó lẹ ti fẹ́ ṣe protest? Tí ó bá ń pẹ́ lórí burúkú lẹ́yìn Ìgbò yìí. Tí ẹ bá fẹ́ ṣe protest, right ọmọ ìlú ni láti ṣe protest, but kí ló dé tó fi jẹ́ pé Èkó lẹ ti fẹ́ ṣe? Ṣé Èkó ni federal capital ni? Ẹ ṣe lọ sí Àbújá? Ṣé ìlú state yín tán ti tẹ́tí wá, ẹ lè lọ ṣe protest ńbẹ̀? Ṣé ìjọba jẹ àwọn state yín ní allocation gbèsè ni? Ṣé wọ́n jẹ yín gbèsè allocation ni? Tí ìlú yín ò bá benefit yín, tí àwọn leaders yín ò bá mọṣẹ́ ṣe, ẹjọ́ ṣé ẹjọ́ state míì ni? Ṣé ẹjọ́ àwa Yorùbá ni táwọn leaders yín bá ń kówó yín jẹ? Ṣé ti rí a whole lot of these reasons ló ṣe yẹ ká bò yín, ká bò yín bíi change, ká bò yín bíi change, ká ya yín jẹ, ká sọ fún yín pé ẹ ní monopoly madness. Una dey understand me? Ká fi yé yín pé ẹ ní monopoly madness. Tí ilé bá wó ńlẹ̀ Yorùbá, ọmọ Ìgbò la máa rí tó máa jẹ́ witness, tó máa sọ, "Na so the house go like this, e first bend like this, e come do grrrr, e just wey wúúú." Ọmọ Ìgbò la máa rí. Tó bá jó ọjà, ọmọ Ìgbò la máa rí tó máa jẹ́ witness. We just stay o, na him we hear kpoo, we dey hear the thing dey fly everywhere. Ọmọ Ìgbò la máa rí. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Wọ́n pa wọ́n ní Ọ̀wọ̀, ọmọ Ìgbò ní witness. Ilé wó l'Ékòó, ọmọ Ìgbò ní witness. Iye wọ́n tún kíní canister kíní kan, ọmọ Ìgbò ló gbé rumour jáde pé kíní kan ló bọ́ǹbù ní, the person wey throw the bomb na from wọ́n pẹ̀lú yẹ ṣé Mali náà tiẹ̀ pè ní àbí nǹkan kan. Ẹ ti mọ̀ pé àwọn ni wọ́n fira wọn sí everywhere. Ẹ lose election, ṣe wá di kínní? Ṣẹ́yìn ò mọ̀ pé ẹ lè di president tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ̀ ní pé ẹ lè di president ni? Ẹ̀ẹ̀mélòó la fẹ́ show yín ní fídíò níbi tí àwọn leaders yín, ẹ̀yin yámírìn yìí, níbi tí àwọn leaders yín ti ń sọ pé we have pledged our allegiance to the Federal Republic of Nigeria? Ṣé ẹ rí fídíò yẹn ni? You don't know the meaning of that ni? Ẹ káàbọ̀, Mr. Ahmed Ogun Oyedoki. Ẹ rí fídíò yẹn níbi táwọn leaders yín, Igbo people, una no see the video wey una leaders say pledge their allegiance to the Federal Republic of Nigeria? Una no see the video? So how on earth will you people ever think that you are coming to become president? Where una see say person dey carry a tribe, dey carry the whole country go, fight war, still come back, wan come be president? Where una see that kind thing dey happen? Welcome, Mr. Anabolics. Where una see that kind thing fit happen? E no dey happen o. E no fit happen. That is why I laugh at some people that are saying wípé Obasanjo is he want to give Peter Obi chance. Want to Obasanjo na him capture una. Obasanjo na him una surrendered for. Obasanjo know say una don play on our allegiance. So how would anybody not just even see that? Pé it's not possible. Ne? It's not possible. Ní ká ìyàmúrí ìka di president. Ẹ ní quality yẹn. If you want to be president, let's even say government Nigeria want to overlook your atrocity. No, let them abuse me. Me, I don't abuse it. Me go abuse it. Me go where they look, you know, me go abuse it. Forget that thing. Forget that thing. Àwa ti gíràn. We no know. Kò sí nǹkan. Wọ́n ti gé Àṣàkẹ́ wa létí lọ. You abuse it. Mr. Joel, welcome. Anyway, ẹ jẹ́ kí n máa ka àwọn wòtòwòtò tó ń fi fún wọn. Laide Delight, ó ní, you want the traffics and engagement. Now you got it. Can you now rest? Make dem no rest now. Èyí ní fact, bro. What would celebrate of Soyinka, who initiated cultism in Nigeria history? Go do your findings and tell me the genesis of cultism. Ṣé olórí burúkú làwọn Yíbò? Olórí wọn ò mọ nǹkan tó máa sọ mọ́. If Soyinka instituted cultism, he did that in his own region. He didn't bring it to your region. And he did not force you to join. What of Ojukwu that dragged the country into war? You are following that one. What of Mumu Nnamdi Kanu that turned everything upside down, following the footstep of Ojukwu? What of Azikiwe that planned with his fellow Igbo people to plan the civil war? What about that? Wole Soyinka has not dragged anybody into war. So una no get what when I want talk. Afolayan Sherifat, my darling sister, ẹ jẹ́ ká ka nǹkan tí wọ́n kọ níbí báyìí. Wọ́n ní, only Igbos try to compare the two because they always want to measure up with Yoruba. That is nothing but a fact. They always want to measure up with Yoruba. I don't know why. Why? Everyone is beautiful in their own ways. You understand? When you try to compare one person always to, you want to compare, my father house is better than that person's house. My mother's farm is bigger than that. People that are seeing, they know if your father's house is bigger than that person's house, that other person's father's house. You don't have to come and be telling people. The people that give Professor Wole Soyinka the Nobel laureate, they know that he was better, he is better, and will always be better than anybody in that your region. That was why they gave it to him. And that is why they are still celebrating him till tomorrow. Live with that or hug a transformer. Let people breathe in Nigeria, please. Let people breathe in Nigeria. Your hate is too much. That is why nobody wants to associate with you people. Normally, the whole Eastern region is supposed to go together, but everybody is withdrawing. They are telling you that you need to go get your head checked by saying you want to match them with you, that they don't want to go with you. Check why they don't want to go with you. Make a change. Stop comparing people. Stop comparing people. Everybody is unique in their own ways. Learn to, you are no more in 1940 now. That you are singing, Akamu, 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 Akamedi, Akawo, Akamedi, Akawo. You are no more in 1940. This is 2024. This is 2024. The civil war has come and gone. Stop living in the past. Your leaders are just destroying your generation. They don't know. Because they keep on preaching that civil war. They keep on preaching. When you fight a civil war, when you fight any war at all, are you expecting only the dogs and the pigs to buy? No. Human being will buy in wars. Why dogs and pigs will survive?
You can't measure up with a tribe. You can't measure up with a race. Live with it. And let me tell you something. You see, in this world that we live now, is a capitalist world. It's the survival of the fittest. Nobody can change that. You will be doing yourself a great harm when you keep thinking of the past, especially when that past has to do with negativity. Use your brain. Stop comparing Yoruba man to Igbo man. We no dey the same aggregate. We no dey the same level. Yoruba man dey up here, Igbo man dey down here. That's what it just be. Take it or leave it. Truth is bitter. Truth is bitter, but you have to stomach it. You don't have a choice. Wọ́n ti fẹ́ gbé wa jáde. Wọ́n ti fẹ́ gbé wa jáde. Wọ́n ti ń report wa o. Àwọn wèrè. Mò ń bọ̀, wọ́n ní kí n. Ẹ bá máa tẹ love and like o. Wọ́n ti fẹ́ gbé wa jáde. Ẹ máa ṣánkú ní gbogbo ẹ̀yin Igbo yẹn. So anyway, wọ́n ní only Igbos try to compare the two because they always want to measure up with Yoruba. For we Yoruba, when we think of Wole Soyinka, we don't remember Chinua Achebe because they are not in the same category. Ẹ bá wa máa tẹ love and like non stop. Chinua Achebe does not stand where Wole Soyinka is. So talk to Igbos to stop comparing the two. They are not in the same class. Chinua Achebe does not come to Yoruba's mind when we talk about the literary icon Wole Soyinka, Professor Wole Soyinka. Sir, we are using this medium to say happy birthday, long life in good health for you, sir. You are one of Nigeria, one of the world's greatest. Nobody can contest that. Anybody who don't like that can just go and hug the transformer. It's easy as ABC. Wole Soyinka is our father. We love him. He introduced whatever you want to talk about. Who send una? Oh, introduce, náà nìyẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Kò yé yín? Oh, introduce ẹ̀ náà nìyẹn. So let's go back to another comment. This is coming from, ẹ jẹ́ kí n máa pe just their first name, Emmanuel. Ó ní even the Achebe we he's talking about took a jab at Soyinka after he had won the Nobel Prize, even when the topic of discussion was not related. You can see the hate in them, the jealousy, the envy. The jealousy and the envy in them. They want to be Yoruba, but they cannot be Yoruba because they don't have that sophistication. They don't have that sophistication. Photocopy no be original. I just pity some of the Yoruba people that are still seeing Igbo as their friends. These people are evil. Evil. Only in Wole Soyinka's latest interview, you could tell how Soyinka respects him. Yet Achebe was envious of Soyinka, just like the Igbo generations are. Once they can't attain it, they must corrupt it, underplay it, and destroy it. Exactly. That is an Igbo man for you. That is the Igbo folk for you. Aigbonoga. Ìyẹn ní. Listen, writer, ó ń sọ fún ẹni tó kọ òṣì yẹn tí mo dẹ̀ believe wípé olòṣì adófùrọ̀ kí lorúkọ ẹ̀? Charlie Boy ló máa kọ kíní tí mo kà yẹn. Ó ní Chinua Achebe is a novelist. Wole Soyinka is a playwright. Chinua Achebe writes and you read and understand. For this person's information, Wole Soyinka is not only a novelist. Wole Soyinka is double pack. Everything you want in literature is Wole Soyinka himself is literature. Wole Soyinka, Professor Wole Soyinka, he himself is literature. Yes. Only but Wole Soyinka writes in a mysterious way. When they say somebody writes in a mysterious way, everything is involved.
And only the good thinker, people they call thinker, people that their frontal lobe and their cerebrum is working properly, they are the one that are always mysterious people. Something you don't know. Something that is not of this world. Kò yé yín? Ó ní na wetin òyìnbó like be that you hear? Na we wey go Ibadan understand them too. Àwọn feedback pọ̀, but ẹ kàn jẹ́ kí n máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mr. Ganiu ní, "I read bigotry throughout the write-up. Who actually made you people like this is what one cannot understand." Ó ní ta ló ṣépè fẹ́yìn Yíbò táyé yín bàjẹ́ báyìí, tí ayé polúkúlùmùṣù àbí polúkúmùṣù báyìí, táyé yín bàjẹ́ tí ẹ̀ kí ń rí nǹkan tó dáa. Táwùsá bá ṣe ẹ̀ pè wọ́n námà, tí Yorùbá bá ṣe ẹ̀ ní onye ń fẹ́ manu. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ ṣe àbí ẹ̀yin kọ́ la fi fídíò hàn tí tẹ̀ ń jó ní 1940, ní 1940 tẹ̀ ń jó bí ọ̀bọ, tẹ̀ ń jó bí ọ̀bọ. Yeah. So ó ní, on what basis is this comparison in the first place? We don't know. Yorùbá ni mí, you no wan enter TikTok. Only writing is a craft, and whoever is gifted is always celebrated. Of course. And that was why Papa Wole Soyinka, Professor Wole Soyinka, Professor Wole Soyinka, that is why he's been celebrated. He's an icon. He's an icon. Kò yé yín? You want to compare Wole Soyinka with Achebe? It's like comparing Peter Obi with Bill Clinton. You know, say igi imú ó jìnnà ságbárí. You want to compare somebody like a Clinton now with Peter Obi? No be juju be that. Then say somebody now Nobel laureate. He thinks na guguru. Thank you, observer. Only Professor Soyinka is an intellectual. He is intelligent, creative, and has culture, history, and pedigree. Lord Byron, wọ́n ní Professor Wole Soyinka is an icon and icon. Òyìnbó yín ga o. Ẹ má yẹ káwọn Yíbò orí yín o. Wọ́n ní is an icon and iconoclastic. I couldn't pronounce that, but I think I got it. Mr. Isaac ní Professor Soyinka is an inspiration and institution itself. Yes. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin tí Facebook, ẹ jọ̀ọ́ ẹ join wa ní what is it called? TikTok, ẹ jọ̀ọ́. So only writing is a craft and whoever is gifted is always celebrated. I say no Yoruba man will draw or open a debate between these two writers because they are authority in their space. Think of what you can do positively to be remembered. A máa yẹ̀yẹ́ Chinua Achebe. Chinua Achebe. A máa yẹ̀yẹ́. He died and his book died with him. All his book died with him. Nobody is remembering Chinua Achebe again. Whenever you want to try to bring him to limelight, you want to talk about Wole Soyinka. We be una mates. We be una mates. I dare you people. Before independence, bring out, I've been saying 100, 100. Let's even cut it to like 20. Let me make it like 20%. Yeah. Bring 20 Igbo people where they like, where people know worldwide for Igbo land. Just 20 of them. May we see. We will go bring double for Yoruba land. And when you are bringing them, let us know what they've done.
For their own society, in their own society, to their own society. Let's compare. Most of your leaders, some of your mumu leaders that are talking rubbish now, like a Peter Obi, all of them got their free education, their education in Yoruba land, including Ojukwu. Most of them made their money in Yoruba land, including Ojukwu father. Come on, you guys, respect us a bit. Respect us a bit. We not be on our mates. We not be on our mates. I saw one mumu where write one writer where they talk say, if Yoruba man just get small money, then go they pursue Igbo women. For your information, I can tell you one thing. Those Igbo women, then they do nyash. Then they do nyash. If they say who tell you, tell say no more, but Allah tell you. Then they do nyash. I will come do the topic one day. I will come do the topic one day. We no agree for now. We no agree for now. We are coming to come hard on you people until you show respect. I am here in the UK. Eh? I have to respect the laws of the land in this UK. When you come, Mufasa, when you come into people's land, courtesy demands that you respect the laws of that land. Courtesy demands that you respect the people of that land. I'm not saying lick their feet, but at least show some respect. Let me continue to read, ladies and gentlemen. Only writing is a craft and whoever is gifted is always celebrated. I say no Yoruba man will draw or open a debate between these two writers because they are authority in their space. Think of what you can do to positively, I mean, think of what you can do positively to be remembered. Now, this person's name is Sunday. Oni is referring to the writer. Now, you didn't read Soyinka's book over and again because you are good at simple English, primary school English. The depth of a language, it is difficulty to be understood by little children. In the village, you learn to listen to elders and ask questions before you understand the depth of your mother tongue. This is the difference between Soyinka and Achebe works. If you agree that our elders are full of wisdom in their in-depth twist of their languages, you have to thumb up for Soyinka, who can twist another man's language to the fascination of the original owners of the language. This guy just nailed it. This writer here nailed it. And it commenter and to comment you onele. For the owners of English language to be so fascinated to the extent they say, oh, this man, this African man, he is so vast in this language. He even speaks language that he speaks our language that we don't even understand the meaning. We had to go into the dictionary to be able to know the definition of the words. This man deserves an award. Not be Chinua Achebe where they talk say Eze goes to school. When Eze come reach his circle, where Eze went to the this and that, Eze went to the market, Eze shekinikan kinikan. No be other kind mumu English. Anefiok Etukudo. Oni, one thing you can't take away from these two icons, like it or not, they are recognized globally. Mention their names anywhere, anybody will tell you what they are for. Renowned literary authors in their respective capacity and from Nigeria. Nyimu. You can't compare the well, Chinua Achebe is not recognized anywhere. It's recognized only in Igbo land. Yemi says, Wole Soyinka books are read, understood, and appreciated by academically intelligent people and not iberibes of no value and relevance to national discourse. Thank you, my brother. You're fún yín, sir. Ruben say, Both the two professors are honored and recognized worldwide. All of them started together in Ibadan, did well in their careers. Did you hear that? They both started in Ibadan. This foolish Achebe, ó jí wa ní school lọ ni. Azikiwe could not give him that what Awolowo gave Yoruba people. Even any intelligence that Chinua Achebe has, we own it. That alone bring. I say, "Madam, please, where are you in the UK?" At my house. Only I'm a TV man from Benue State. Stop the nonsense. Ó ń sọ fún writer yẹn pé kó stop the nonsense. This criticism of yours amount to nothing but tribal sentiment. Let them bring it on. Let them bring that tribal sentiment. One mumu was telling me that, yeah, and then, yeah, you are tribalistic. Yeah. Let them bring it. I'm a tribal woman. Tribal woman to the core. Thank you, Mr. Johnson. This person here, his name is Johnson, not you, but this person's name is Johnson. Only two of them are remembered for one thing or the others. What are you going to be remembered for? Is the question that ought to have been resonated in your heart. You can't bring somebody who is being celebrated down just because you are not in the same school of thought. You will only continue to make fool of yourself in public place like this platform. Igbo people too mumu. This one na Igbo man, Sami Uzoma. Oni, they are both great in their work. Stop the comparison and appreciate them both. They have represented Nigeria and Africa on world-class level. This your write-up is full of bigotry, sir. You cannot like what you hate. Let's learn to love one another. None of us is leaving the earth alive. We know that one. Gbogbo yín kankan náà ni yín kẹ́kọ̀ọ́ sí lọ. Ẹ̀yin yánrin yẹn. Mr. Isaac is say, "My joy is that Chinua Achebe was not an Osu like you." He's referring to the writer. Akinolani, but the hatred on the Nobel laureate for his success, this is clear hatred. Ẹ jọ̀ọ́, how many hours mi ò fẹ́ ju 1 hour, mi bá 1 hour 12 kìíní. Ògúntóyìnbó, ẹ jẹ́ ká ka ilé ìdẹ́n kí a stop ẹ̀. No, a ka ilé àtúnkà a ka maybe two or three more. Ògúntóyìnbó ní the superlative respect being given to Wole Soyinka over Chinua Achebe is more of personality greatness than just being an author. While Chinua Achebe had been great with his books, Wole Soyinka had been great in almost all humanity. He is a social critic and an activist. He is a social critic and activist that his voice had been a lot of headache to Nigerian dictators, most especially during military regime. You literally see him lending his voice to every independent happenings, every incident happenings in the country. He has more of respect of every president that have ruled this country because of his fearless criticism to anything he liked to criticize. Now let me read out one. Well, this one say his name is Obedient Voice. Now replied to the Oguntoyinbo comment. Only, why is his voice silent now that he supposed to speak up over bad government and wuruwuru policy? What is the wuruwuru policy? What is the wuruwuru policy? The policy that led to Nigerian paying back China the debt we were owing? Is that what you call wuruwuru policy? With this wuruwuru policy, is the federal government owing any governor their monthly allowance or allocation with this wuruwuru government? What do you people mean by wuruwuru government? Because Igbo people are not in government. Yoruba man and Hausa man is in government. When Igbo man and Hausa man were in government in the name of Jonathan, Pius Anyim Pius came out. One said one allocation has been increased. So what is wuruwuru by government?
When Jonathan was in government, as I was saying, Pius Anyim Pius, he came out with his big head and his ugly face and told Jonathan that under no circumstances should Yoruba be given any tangible, any reasonable appointment. From number 1 to number 20, Yoruba people were nowhere to be found. It was not wuru-wuru then. Hausa ma enter, Fulani ma enter. You put Fulani, who be small girl, you dey craze, I born your mama. Forget say I get baby face. Fulani enter, you put Fulani people full there. Then no be wuru-wuru. Now Yoruba man enter, you can't think say make you come put Igbo man there. Igbo man wey don't print their money. Igbo man wey don't get their national anthem. Igbo man wey don't get their embassy. Igbo man wey don't get their own country. Ṣé olórí burúkú lẹ̀yin Igbo ni? What is wuru in this government? When Jonathan dey there, make I begin count how many Yoruba una comot. FFK never recover till tomorrow. One I comot FFK put Stella, wetin be name? Then I put her. The man where they take over aviation now Yoruba man. When they call him Wuru Wuru. This is the best civilian government wey Nigeria don't ever get. Before you people will call this government Wuru Wuru. Before you people, you people will call any government Wuru Wuru. Please, we want you to come and tell us. Stella Odua, thank you. We want you to come and tell us that when this man, Azikiwe, was a president, Azikiwe was the first president of Nigeria. No, Queen Elizabeth was the first president. Queen Elizabeth handed the country over. Handed the country over to Azikiwe. Please, can you people come and tell us the achievement of Azikiwe that the time he was there? Come and tell us the achievement of Azikiwe before you will condemn any government. Come and tell us his achievement. I've never heard you people talk about Azikiwe achievement. You will be talking about other people's achievement. Is that correct? No, it's not correct. So, my ladies and gentlemen, ẹ jẹ́ kí n ka another bíi méjì ká tó a máa lọ. Obedient voice, he continue, stop diverting attention. If he is not a bigot, let him attack Tinubu's government as he did to Jonathan. You know things are worse now than Jonathan time. Things are worse. Why are things worse? Things are worse because somebody like Peter Obi import everything into the country. Because somebody like Peter Obi imported Fulani herdsmen from Mali and Niger to come and be destroying the farmlands in Nigeria. That is why things are hard now. And things will be harder than this if Peter Obi, for instance, continues to take Nigerians' job out. Instead of Peter Obi to buy a farmland and be cultivating, may get crops, make it they produce everything. No be that you Biafra beer that is a brewing. Instead of him to have a plant, farm, to be doing sugar like Dangote is doing, to be doing tomato like Dangote is doing, to be doing salty like Dangote is doing. What is Peter Obi doing? Peter Obi goes out and import everything, including toothpick, into the country, taking our jobs out. Because all those things where Peter Obi they bring out, they bring in. Now people, they produce them. So he's taking our jobs out and then bringing something where he buy with dollar into Nigeria. Why things no go cost? Look at what Emefiele did to Nigeria. Look at how much money Emefiele stole from Nigeria. Look at how Emefiele disgraced Disgrace the Central Bank of Nigeria. And you say things no go cost. Things go cost pass like this. Do you understand? If you want things to be easy, go and hold your leaders accountable. They are this thing. What they call am? Their allocation now, they don't increase them. Do you understand? Let them do, produce a factory for you people, so that you people can go back to Igbo land and begin to do business like normal people are doing business. Do you understand? So stop. You people need to stop talking about this government. This government, even when OBJ did there, all the money where una don chop, chop, una don steal away, Aguiyi-Ironsi don steal, Ojukwu don steal. Una no say na Baba OBJ come pay all back. Pay all back, finish it. Put am for put money inside Nigeria foreign account. Wetin happen? Jonathan enter government. All money, then finish all. So a woman dey buy ordinary panty, you go buy pant for millions of dollars. You go buy bra for millions, millions of dollars. When he put the bra on, we no go see breast. Now only bra we dey see. Only bra we dey see. When that one chop all money finish, wetin Nnamdi Kanu talk? Nnamdi Kanu say anybody wey ever probe that woman, the Nigeria ma gbiná. Na wetin Nnamdi Kanu talk. As if that is not enough, Emefiele come with an okporoko head, take Nigeria money, do am anyhow, open bank everywhere. Ladies and gentlemen, story dey come. When we get time tomorrow, we're gonna come back here and we're gonna expose more. We will continue celebrating our icon, Professor Wole Soyinka, na our papa. Any Igbo man wey think say mouth dey scratch am, he wan insult elders, make e go to una ndigbo.com. Make una go insult una elders there. You have no right whatsoever to leave your elders and be insulting other people elders. And you think the youth of that tribe will not talk to you. We go hit hammer for una head. Ṣé ẹ ya wèrè ni ẹ máa bá wa ń bẹ̀. So ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá wò, ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ètò yìí, ẹ dẹ̀ bá wa invite àwọn èèyàn kí wọ́n máa wá wò wá. Thank you very much. I love you all for coming, and I wish you a good night. Thank you. Bye.